I can even start from anywhere. Okay, thank you very much. No, mo ti ẹni sọ Yorùbá, Hausa mo fẹ́ sọ. You know, Saheed is also an Hausa man. Do you know that? He's an Aboki, you are right. So, mo kí gbogbo èèyàn lọ́tún lọ́sì. Ẹ káalẹ́ o. Ẹ ṣé àdúgbò ẹ kú fẹ́ o. Èmi náà jẹ́ kan nínú ẹni tó dùn tínú ẹ dùn jù lálẹ́ yìí o. Torí ọmọ group mi ni Saheed o. I can tell you categorically láti Ìlọrin ọmọ abẹ́ mi ni. Ó train theatre lọ́dọ̀ mi kó tó dẹ́kọ̀ọ́. Go there and ask me, he will tell you the truth of it. So, ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ ló kún fi dé sàárè nígbà náà. Bí eré sùkúù, bí eré họ́ọ̀lù, bí kálẹ̀ pósítà kójú òde, bí ọ̀kọ̀ọ̀kan àṣà ń bá yí, bí olè tó fẹ́ kátàpọ́lìn. Sẹ́ẹ̀mọ̀ pọ́lì tó bá fẹ́ kátàpọ́lì yóò máa bá yí ni. I could remember one day, and I told Saheed pé ọ̀gá àdè lọ́wọ́ pé èmi lẹ́kọ̀ọ́, èmi fẹ́ lọ act taxi driver o. Saheed wanted to follow me to Lagos, but ó lọ iléèwé kò lè kọ́ni méjì papọ̀ nígbà yẹn. And I allow him to stay to further his education. So, gbàtọ́ wá ń jọba ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ nígbà tí ọ̀gá wa Adébáyọ̀ Sàlámì wà níjọba. Ó ní problem kan pẹ̀lú eléré, pẹ̀lú normal body of the association. Wọ́n wá bi léèrè pé àwọn eléré tí ò bá ti kọ́ṣẹ́ tí ò lọ́gàá kan, èmi dẹ̀ ní chairman disciplinary committee, àwọn lọ́gàlọ́gàá ìwọ àdégbẹ́ mi. Saheed wá nìkan sí mi pé ọ̀gá mi ní tó kọ́ mi ní sẹ́lẹ̀tì lọ́rin. And what I told Saheed is this: when I'm about to come to Lagos, Saheed wá bá mi ní mẹ́rin pé ọ̀gá mo fẹ́ wá sẹ́kọ̀ọ́. Mo ní yes, Lagos is wide. Èkó fẹ́. Lagos is even bigger. Máa bọ̀ lẹ́kọ̀ọ́. But one thing that mo fẹ́ kó o ṣe ni pé you're coming to Lagos, jẹ́ focus lórí acting. Theatre yìí náà ni kó o ṣe. And ìwọ náà ìsọ̀mẹ́kẹ́ mọ́. Ìwọ náà mọ caucus tí ó lè fẹ́ fún ẹ. Alhamdulillahi Rabbil Alamin kò sì rìn, ó lọ síbi tí ó yẹ kó lọ. Lọ́jọ́ òní ó jẹ́ jẹ́yàn. Saheed at 50, on a serious note, 50 ọdún kì í sọdún kékeré. Saheed ó ti dàgbà lẹ́ni o. Ní agbára Ọlọ́run wà ní nǹkan àgbà. Ẹ bá sàmí. Ẹ tí ò 50 ń bẹ́nu yín tó jọ́sẹ̀ rí, ẹ bá sàmí. Ẹ bá sàmí, ẹ tó ju 50 lọ́nà kó bá sàmí. Saheed dàgbà lẹ́ni, bọ̀ Saheed tẹ̀ ń bọ̀ wá di àgbàlagbà, lágbára Ọlọ́run wá di àgbàlagbà. Ìtí àgbàlagbà ní nínú sẹ́yìn wà ní ìgbà tó bá wá di ògbó, ìtẹ́ èèyàn fi ń ṣègbéraga láàrin ọmọ, ọmọ ọmọ, láàrin aya, láàrin ẹbí, láàrin Nàìjíríà, Ọlọ́run ṣe fún ọ, sẹ́rù wà lọ́nà ọ̀bẹ̀lẹ̀ kárì. Eight bí ǹjẹ́ ilé tẹ̀wọ́ rárá. Àwọn èèyàn máa dájú o. Ṣé mo ní ẹ mú wá ní báyìí? Ah, ok o, bẹ́ẹ̀ bá gbà ọ̀gá ọ̀gá ni o. Thank you very much, my brother.
Ẹ ṣé gan sir. Thank you very much. Please, a big round of applause for him one more time. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ aṣá wọn lẹ́sìn lẹ́ẹ̀kan sí i. Jù ká tètè ṣe nǹkan tá a wá bí wá ṣe because èmi mú ìwà báyìí gan sef. Mo dẹ̀ wá. Veteran broadcaster, please, a big welcome for the man simply known as Mr. Patrick Doyle to please come and say a word or two about the celebrant. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún wọn látẹ̀wọ́. A big round of applause for him as he step forward. Please, let's clap for him. A big round of applause. Thank you, sir. As you step.
Of nearly 30 years, Saidi Balogun. I recall when Saidi used to do a television show with NTA many years ago. He was, to all intents and purposes, the naughtiest actor on set. Saidi has grown to be a gentleman. I knew Saidi when he was the biggest rascal you will see on the set. Very mischievous, very, very naughty. But today, in the last 10 years, I can attest to the fact that Saidi has become one of the classiest gentlemen in Nollywood. And for that, I say give him a round of applause. I am supposed to be older than Saheed by More than a few years. But Saheed is my ẹ̀gbọ́n. Where are the MCs? Ẹ má bọ̀, ẹ má bọ̀. Tí bá ti ṣe eléyìí, mo fẹ́. I want to drop the mic after I say this one. I won't do it like Olamide, but I will drop the mic. Ladies and gentlemen, I am many years older than Saheed, but Saheed is my ẹ̀gbọ́n in the department of Apọ́tí Olaya.
That is what we call roast in the comedy industry, but in the Yoruba industry, it is what we call roast in our industry. Thank you very much, sir. God bless you. God bless you. Ladies and gentlemen, coming up again to say a few words about the celebrant today. Please join me as we welcome.
Díẹ̀ tí máa sọ, Ọlọ́run jẹ́ kí a lè rí sọ lénìí. Inú mi dùn. I am going to be the happiest person here, even more than the virus guy that is there. Because I cannot really quantify his deed, the good deed towards me in person. In this industry today, I own my fame to this man right there. Let me tell you a small story. In 2010, in 2003, my mother happened to suffer from stroke, and I was just earning 7,000 naira. When I went to this guy to tell him that, look, I'm in trouble. My mother is down with stroke. I'm married with two kids. What am I going to do? And by the time I finished buying my mother's medicine, the money is gone. You know what this guy said? He said, okay, not worry. I'm ashamed. Do you know that for the next 3 years, Saheed was giving me 1,000 naira every blessed day? That my salary was just 7,000 naira. He will be giving me 1,000 naira every day when I'm going back home. I will never, never, never forget it. Today, I'm relatively comfortable and I'm famous. And all the praise goes to this guy. And he has made lots of people. I am not saying that he's 100% a good man. I know he's not 100% a good man. But for his soft-heartedness, his kind-heartedness, and his good deed towards a lot of us who came from nothing to become something in this industry, please give him a round of applause. And I am going to say today in my own language, Saheed ó máa ṣoríire because ó ti jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣoríire. Láti èní lọ, inú Ọlọ́run máa yọ sí i. Kò dẹ̀ ní bá wọn ṣe movie, kò ní bá wọn ṣe lásán. He's going to be the grand commander that he's supposed to be. Wọ́n ní òyìnbó ló bí Ọlágbọ̀nrìn. Ọlágbọ̀nrìn ló bí Atakùn débẹ̀. Atakùn débẹ̀ bí kékeré tiẹ̀ wáyé. Ó bí mi lọ́wọ́ tó ọwọ́ mi ò roko. Ẹ̀yìn mi ò bẹ̀rẹ̀. Wọ́n ti ṣe máa rówó ná. Adúbáfógùn dámẹ́lẹ́. Ògùn dámẹ́lẹ́ ọwọ́ mi ò roko. Ẹ̀yìn mi ò bẹ̀rẹ̀. Àtòjò àtẹ̀rùn. Omi tí gbìmọ̀ àwọn ò ní wọn. Gbogbo nǹkan rere tí Saheed máa ṣe láyé kò ní wọn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ àwọn tó nílẹ̀, lágbára lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró síbẹ̀. Nǹkan tí mo sọ lénìí, àrò àárọ̀ mọ́, pọ́ńtolúwo tù fẹ́ǹ tójú gbọ̀nà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan, ìyàwó sọlé àdògún bá sọ àdàṣẹ. Adébá fún arúgbó orí kókó tí ó lọ rè bá wọn náà jẹ́ ìdìbò mẹ́kùn. Wọn ló lóṣó lóhùn lóṣó ló lájẹ́ olóhùn ní ó lọ́fọ̀ṣẹ́ nìkan lòún ní. Àrò ẹ̀ lọ́rùn, wàá rí bá ti ṣe. I am full of joy today. Tonight, I see a lot of you here celebrating his 50th birthday with him. It is going to be well with all of us. Ọlá gbogbo wa ò ní run àṣẹ. Thank you so much. I appreciate it.
Ladies and gentlemen, ẹ bá wa appreciate àwọn babaláwo wa tó. Ah, Elenion! Ladies and gentlemen, another round of applause for my boss, please. Round of applause. Into it strictly, ladies and gentlemen. So please make welcome, ladies and gentlemen, And the New Testament, KJV, Kojo version. Ah, is Kaba.
And the comedians here present, a lè máa fárí olórí ká má fa tiwa.
Sidok.
All the comedians here present, sit, no, stand up comedian here present.
All the stand-up comedians don't sit down.
Because we will call sitcom to come and speak out that we were stand up comedian here present. Please, you can come forward. Let's have a picture with the celebrant as well.
The celebrant.
He's a man of many parts. He is part of our industry, and that's why we are here to celebrate with him.
Please.
Here comes the celebrant.
Please.
Here comes the celebrant.
Here comes the celebrant. Please watch.
Seriously, we need to address some issues going on in our videos. We discover people are watching our videos and you guys refuse to subscribe. One will go to Abeokuta, we'll go to Ibadan, we'll go to so many places. It's not easy. You watch this video finish now, you just watch it. Some people not even like, you not even comment, you just go ping. With all my things, some of you will not even like. Please, meet that person, come and talk. Go.
If I tell you all about my experience, where I'm just coming from, you guys will pity for me.
You know what? You know what? Watch this video, no subscribe, okay? Just go. Leave am.
And this is how you can subscribe to our channel. Below the video, you will see a subscribe button. Click on the subscribe button. Beside the subscribe button, click on the bell also. This will notify you once we drop a new video.